Mari chupako nígboro ayé àwọn tèmi ti ṣe kíni wọn kálukú ti láǹfààní láti máa bẹ̀rù kú tóní sẹ́mọ̀ pé mi gangan lápá bẹ̀ mi ò kí ń tẹ̀tì mi ò kí ń wá rọrọ lápá bí ìyẹn ní kẹ́ni ẹbẹ ní FM tíántí lápá bí tẹ́bá ti láǹfààní láti máa gbọ́ bí tìyẹn torí bá méjì kan ìròyìn dèrò tí ò lẹ́jà bá kàn númà ní ajá balẹ̀ ní ajégbọ́n tuntun tuntun ẹ̀ ní ọyẹ jẹun kó lọ́tọ̀dọ̀ àwọn wo lọ́tọ̀dọ̀ àwọn tájọ máa ṣètò tòní jófìdí gbogbo fi kan sí lápá bí bẹ̀rẹ̀ látòrí ìta ní Abíọ́dún Mọ́ládépò Abu Abdulgafar bambamilera jíjá mi ọ̀ àjọṣe àjọwà ní kò ní bàjẹ́ animasa òtúmọ̀ òun náà wà nínú kulu pẹ̀lú mi ó dó gbẹgbẹgbẹ tì mí ó dó lákọ dó sẹ́ńdà gidigba àjọṣe àjọwà ní kò ní bàjẹ́ ń gbòòrò àgbáńláyé lórúkọ tèmi gangan Fantastic Adegold MC Gold àwọn tèmi máa ń pè mí ń gbòòrò àgbáńláyé ó yẹ jáko látòrílẹ̀-èdè wa Nàìjíríà kátà máa rí kọjá lọ sílé òkèrè fáínálì torí bá méjì kọ àròjọ mùsùlùkùn mà nìyẹn. Níbo ni mo balẹ̀ sí Kàṣàgbà àní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni màá sì ni mo balẹ̀ sí torí bá méjì kọ sẹ́mọ̀ kí wọ́n gbé jáde lọ́wọ́lọ́wọ́ táwa mẹ́yìí tá a bá sọ̀rọ̀ nípa kíni àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà èèyàn igun àwọn under 20 mà nìyẹn sẹ́mọ̀ kí wọ́n láǹfààní àti máa ṣe kíni wọn ò ní olùkọ́ni lọ́wọ́lọ́wọ́ táwa báyìí wọ́n wá gbé jáde Kàṣàgbà yìí pé kíni wọ́n ti kéde àwọn bíi mẹ́ta kan àbíká níbi mẹ́rin tó jẹ́ pé ṣeéṣe kí wọ́n láǹfààní àti máa jẹ́ olùkọ́ni wọn wọ́n á mẹ́nìkan láàrin wọn bẹ̀rẹ̀ látòrí ìtanẹ̀ Paul Aigbogun òun láǹfààní àti máa wà ní nọ́mbà 1 ta ló wà nípò ẹlẹ́ẹ̀kejì John Obu nìyẹn ipò ẹlẹ́ẹ̀kẹta ńkọ́ ta ló kalẹ̀ síbẹ̀ Abdulmaikaba ló láǹfààní àti máa dó sàǹdà gidigba síbẹ̀ tábà wá wà nípò ẹlẹ́ẹ̀kẹrin Lodambozo òun ló láǹfààní àti máa kalẹ̀ síbẹ̀ nípò ẹlẹ́ẹ̀karùn-ún kọ́ ta ló wà níbẹ̀ Kennedy Boboye ló láǹfààní àti máa kalẹ̀ kà síbẹ̀ tábà sọ̀rọ̀ nípa kíni àwọn tó fẹ́ mú fólùkọ́ni under 20 orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe jẹ́ lẹ́sẹ̀ gbọ́n yẹn ẹ jẹ́ ká máa lọ sílé òkèrè fáínálì torí ibà méjì kan àlàǹfààní àti máa rọ́jọ́ mùsùlùkùn mà nìyẹn níbo mo láǹfààní àti máa bẹ̀lẹ̀ sí nílé òkèrè ṣe mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí ṣe ti gbọ́ ti pé àbẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ àbí kí n sáré já yín sí i pé wọ́n gbé jáde Kàṣàgbà pé ìgbọ́gbọ́ bọ́ọ̀lù Barcelona ó sì jẹ́ pé kò kí n sọ̀rọ̀ ìmọ̀ wọ́n ti láǹfààní àti máa gbàtà ní Ronald Koeman ọmọ bíbí orílẹ̀-èdè Netherlands mà nìyẹn wọ́n ti gbé jáde Kàṣàgbà aláyé ti dó sàǹdà gidigba sí ní ẹgbẹ́ bọ́ọ̀lù Barcelona lálẹ́ àná ọwọ́ ní wípé kíni sẹ́mu kí Ronald Koeman yìí ó sọ̀rọ̀ sílédè Kàṣàgbà ń gbòòrò àgbáńláyé ó ní wípé kíni ó ní sẹ́rí mi Ronald Koeman ọmọ tí mo fẹ́ gbé ọmọ orílẹ̀-èdè mi gangan mà nìyẹn ìyẹn Van de Beek tẹ́gbẹ́ bọ́ọ̀lù Manchester United tí wọ́n lé láti ọjọ́ tó ti pẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà mẹ́yìí ó ní mi Koeman Van de Beek máa kọ́kọ́ máa ráwọ́ tó lápá bẹ̀ wọ́n wá sọ̀rọ̀ jáde Kàṣàgbà ó ní wípé kíni sẹ́mọ̀ kí wọ́n fẹ́ gbata ní Xavi Hernandez agbábọ́ọ̀lù ńgbà kan rẹ̀ ní fẹ́ pé gbábọ́ọ̀lù Barcelona ó lóun ọ̀wá lápá bẹ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Al-Sadd lórílẹ̀‐èdè Qatar ló ń kó sòdí lápá bẹ̀ bó ṣe jẹ́ lẹ́sẹ̀ gbọ́n yẹn.